Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn odi. Mo ní kí n fi Africa Market tó wà níbí kí n fi hàn yín. Ọjà àwa dúdú, àwọn dúdú lẹ̀ bá ń bẹ̀ tó ń tajà. Kò sí nǹkan tẹ fẹ́ wá. Ọ̀gbọ̀lọ̀ lẹ fẹ́ rà ni. Ọ̀gbọ̀lọ̀ lẹ fẹ́ rà ni, ẹ bá ń bẹ̀. Ọ̀gbọ̀lọ̀ lẹ fẹ́ rà ni, ẹ bá ń bẹ̀. Ẹ̀gúsí ni, kò sí nǹkan tẹ bá fẹ́ rà tẹ ní rí. Ilá, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Òun nìyẹn, ilá nìyẹn tó ń ṣe. Àwọn tó ń ṣerun, ẹ ti rí epo pupa, dúdú, dúdú lẹ bá ń bẹ̀. Àwọn tí wọ́n ń ṣerun, àwọn tí wọ́n ń ṣe, àwọn tí wọ́n ń ta oúnjẹ ní, oúnjẹ dúdú, kọ̀ọ̀kan ní. Kọ̀ọ̀kan ní. Ẹ̀gúsí, àpòròpò, ẹja gbígbẹ, ẹ̀wà, ẹ̀wà funfun. Combien? Combien? 70. Ẹ̀wà nìyẹn, 70. Ok, d'accord. Ilá ní, tailor ní. Ìyàwó Roland, yes. Báwo ni? Ṣé àlàáfíà ló wà? Longest time. Kíní ní? Ọ̀gẹ̀dẹ̀, ẹ ti rí. African market. Seven. How is your market? Iṣu ni. This is yam. Iṣu. How much? 150. One. Ẹyọ kan 150. Ah. 150 dirham. Ẹyọ kan iṣu. Lówó Nàìjíríà ó jẹ́ 8,000. Iṣu ẹyọ kan. Tailor ní tó ń ránṣọ. Tẹ bá ti wà níbí, ẹ rò bí inú ọjà Òṣòdì lẹ wà ní àbí ẹ wà nínú ọjà ní Nàìjà. Dúdú, epo pupa. Red oil. Red oil. Ẹ̀gbọ́n, ẹ káàbọ̀ sí orí ètò wa, Àkàlàmàgbò TV. A ní kí a wá sí Africa Market tó wà ní ọ̀dọ̀ wa níbí. Ká wá sí Africa Market tó wà níbí. Wọ́n ti ń ta epo pupa. C'est combien? Epo pupa ni.
Ça, c'est 150, non, 100 dirhams.
100. 1 kilo. News kilo?
Hein?
What?
Woo, kii daa mel ni nga juum de. Ah.
Ça, c'est 150.
150?
Ça, 100.
60? Inú ọjà Africa Market la wà. 150 ìyẹn ọ̀dọ̀ àwọn tó ń sọ French nìyẹn. 150 ó jẹ́ 150. So 150 dirham yẹn ó jẹ́ 8,000 ní 150, rárá, 150 jẹ́ 200 ní 12,000. Èló ni 150 á jẹ́? 8,000 náà ni, 8,150 ni. Maggi, gbogbo ẹ̀ ló wà níbí. Maggi elédé, ilá, ikàn, ikàn ní, ẹja gbígbẹ, gàrí, gàrí. Kilo combien? Combien kilo?
Kilo.
100 dirham. Kilo. You speak English? Ah, I mean, I don't speak in French. I'm speaking English. Let me see how much is a kilo of gari.
Ma gëj a gis naka waa.
Èmi ò gbọ́ French ó yá. Ẹ̀gúsí ni.
Bu amee ceeb bu weex mu am ko après mu ñëw.
No? Okay. Okay, 1000 dirham. 80. Okay, this is no kilo. Ah. It's somebody that is send me, let me. Ah, okay. Yes. Kilo gàrí 100 dirham, 100 dirham yẹn jẹ́ 6,000 owó Nigeria money. 6,000 ní gàrí kílò kan.
Mais tourné waat ba foofu laa doyal.
Okay, I'm coming. Ní 6,000 òun ni gàrí. Gàrí nìyẹn. Gàrí nìyẹn. Tí wá ibi tí wọ́n ti ń ta ẹ̀gúsí títí wa, okay, gàrí kan náà nìyẹn. Ah, àṣẹ̀kẹ́ ni oúnjẹ àwọn Kòtónú làwọn eléyìí. Mi mọ̀ bí ẹ mọ̀ nǹkan tó ń pè láṣẹ̀kẹ́ tó máa ń dì báyìí. Ẹ̀wà náà ni. Ẹ̀wà. Africa market ní ẹ ti rí. Àwọn dúdú ló wà ńbẹ̀ pátápátá. Dúdú. Mo fẹ́ ránṣọ ni, mo fẹ́ dirun ni, gbogbo ẹ̀, mo fẹ́ ránṣọ. Ṣùgbọ́n àwọn aṣọ tí wọ́n rán níbí, àwọn aṣọ Senegal wọ̀nyẹn ni, kò dàbí aṣọ ilẹ̀ Yorùbá títí wa. Kò dàbí aṣọ títí wa, aṣọ ilẹ̀ Yorùbá. Aṣọ títí wọn tó máa ń rán bí aṣọ àwọn Fúlàní, ṣe mọ àwọn Senegal náà, àwọn bí Fúlàní, bí aṣọ àwọn Senegal tó máa ń rán yẹn. Mo ń wá ibi tí ṣọ́ọ̀bù wọn wà tó ti ránṣọ kí fi hàn wá. Àwọn aṣọ wọn yẹn, òun ló wà níbí. Inú ọjà náà rí pé ó dàgbà tó bá ní èèyàn wà nínú ọjà Òṣòdì. Dàbí pé èèyàn wà nínú ọjà Òṣòdì ní aṣọ nìwọ̀nyí. Ẹ̀gúsí. Fẹ́ dirun, edé, crayfish ni. Tó dì sínú nylon. Bá dé bí ẹ rò bóyá ẹ wà ní Nàìjíríà, wàá rò bóyá o wà ní ọjà Òṣòdì. Ọ̀gẹ̀dẹ̀ ní, ẹja aborí, ọ̀gẹ̀dẹ̀. Ló wà níbí.
Ah.
Òun náà la fi ń hàn wá wọ̀nyẹn wípé Gbogbo ibi òun ni àwa Áfríkà, àwa dúdú, síbi tó bá dé tó ní ti rí wa. Mi ò tí ì rí ẹ̀yà dúdú ilẹ̀ adúláwọ̀ tó sí níbí. Ìwọ ní Senegal, Mali, Cote d'Ivoire, gbogbo ẹ̀ ló wà níbí. Ẹ ti nínú ọjà tó ti ń tajà. Ọjà wa ní ọjà dúdú. Ẹ ní rí funfun, ṣọ́ọ̀bù funfun kankan bí. Àwọn ṣọ́ọ̀bù tí wọ́n máa rí bí, àwọn ṣọ́ọ̀bù dúdú òun ni a máa rí bí. Ṣọ́ọ̀bù tó ti ń ta àwọn oúnjẹ wa, aṣọ wa, òun ló wà níbí wọ̀nyí. Ó dẹ̀ pé ibi tí mo gbà wọlé lẹ́ẹ̀kan, jẹ́ kí n gba ibòmíì jáde. Torí ibẹ̀ tóbi gan ni. Ó tóbi. Ibẹ̀ tóbi. Àwọn tó ń gẹrun nìyí. Tí wọ́n ń gẹrun nìyí. Bòlájà sí èkó ọ̀dọ̀ Adéjúsúwà. Longest time. Mama Favour. Mama Marvelous. Na your eyes be this?
My angel.
Uh-uh. Mama Marvelous. Look at me now. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ gbé wèrè ńlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ah, àbí kíkà.
Wọ́n ẹjọ́ sí mi lẹ́ máa gbà á.
Ẹ wá gbá kí ni? Bóyá.
Máa gbà á o.
Àtẹ̀jẹ́ tó gbọ́ Yorùbá.
Wá síbẹ̀. Wá.
Ẹ tó gbọ́ Yorùbá ló wàá gbà Wàá gbọ́ Yorùbá jáde.
Mo gbọ́ Yorùbá díẹ̀ dé. Mo gbọ́ Yorùbá díẹ̀. Kí lórúkọ rẹ̀?
Ẹ
Má gbẹ wo.
A máa ti pàdé àwọn ará ilé níbí. Àwọn tá a jọ lọ ṣọ́ọ̀ṣì kan. Ó yẹ ká sọ Yorùbá.
No, say Yorùbá.
Mama Antonia, ẹ kú gbádùn.
So you don't know this country, now you dey come.
Mi ò máa sọ òyìnbó sí mi o. À sọ Yorùbá.
Wọ́n sọ̀rọ̀ Yorùbá.
Ẹ.
Okay.
Mama Marvelous. Ẹ̀ẹ́.
I don't know.
Kí ènìyàn wa létí ẹ̀ ń wò wá ti pàdé àwọn ará ilé ṣọ́ọ̀ṣì wa. Ẹ́.
Na the fourth one here so. Which one I dey laugh?
Mama Marvelous fẹ́ fẹ̀rí pa mí níbí yìí o. Mama Marvelous, kí ló ṣẹlẹ̀?
Tell me now. I don't know two now.
Marvelous, Marvelous ńkọ́?
No see them for there just now.
Marvelous ńkọ́?
They dey there now. I mean, I mean they talk to you, they talk. I no understand you.